Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo rò ló.
Mòrò ló máa jẹ tó bá bí ẹ̀dá kó wá Nàìjíríà.
Ṣùgbọ́n
Á jẹ́ kó mọ̀ pé wèrè wà nílẹ̀, á jẹ́ gba gidigidi, wọ́n máa já ẹ sí o.
Ṣùgbọ́n
Àwọn ògbọ́n pa o.
Yéèpà, àáfà lòun ò gbọ́ pa, ó lóun ò gbọ́ po. Ó ní tán bá bí ìyá ẹ̀rẹ́ kó wá sí Nàìjíríà, ó náà máa fún ní mòrò. Correct dẹ̀ ni. Mo ti fọ́ etí ẹ̀ nílẹ̀ yìí rí, mo tuntun sọ, mo approach ẹ̀ physically, mo gbé gbàjú fún ní 2017. Mo dẹ̀ pé ọlọ́pàá, mo dúró tì kó lè ṣe kó má hate Àbíkẹ́ nu gbogbo speaker mi lọ. Ọwọ́ mi bá Ọlọ́run fún mi mú, mo là ń fọtí burúkú, mo rí dúró kódà kéèyàn máa bàyàn lórúkọ jẹ́ láti 2015 tí mo fi mú mọ́bi tó dúró sí, kò mọ̀ pé mi ni, kò dá mi mọ̀ physically. Nígbà tí mo yọ six footer, Ọlọ́run fún mi mú. Franbalẹ̀ yìí náà wà bẹ́ẹ̀ njọ́ náà lọ. Frank ló kọ́kọ́ rí mi ta, ó wà mu sìgá lọ́dún náà lọ́hùn. Ìyẹn lọ sọ fún wọn pé àwọn Àbíkẹ́ ti wà ń ta o. Nígbà tí mo ṣe radical, mi gbọ́dọ̀ wà lẹ́kọ̀ọ́, màá mú lu ẹ̀mí àpín. Tí n bá dé court, provocation ni. Tán bá gbọ́ ohun tó ń ṣe, bó ṣe ń bá àwọn èèyàn lórúkọ jẹ́, ó tó kẹ́ mú kẹlù lálùbọ́lẹ̀ gidi rẹ. Anybody wà tí bà lórúkọ jẹ́ nu yín, ẹ lù lálùbọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá dé court, kò sí nǹkan kan tó ẹ gbà bẹ́ẹ̀, nítorí ó máa ń provoke àwọn èèyàn gan. Ìkànnì aláyébàjẹ́, olórí burúkú ni. Ṣé ó gbọ́ nǹkan tí àfàgàn oníláwà ní nìyẹn o? Ó ní mọ́rọ̀ ló máa fucking jẹ, ó ní wọ́n á lu tiẹ̀ ta. Ṣẹ́rí pé provoke àfà tó bá yà wọn kan ní odidi àfà náà ní nǹkan tó ń bínú, ó bínú nìyẹn, ó bà lórúkọ jẹ́. Ìwọ ps ẹ ń rí lójoojúmọ́ àti gbogbo yín tó ń bá polówó tẹ́ pé ẹ máa ṣòfò last last ní Ọlọ́run máa bá ti yín jẹ́. Ẹ gbọ́ bó ṣe ń ba tàwọn èèyàn jẹ́. Ẹ ń rẹ́rìn ẹni mọ́mí bá mi polówó, Ọlọ́run ló máa bá ayé yín jẹ́ tọmọtọmọ, tìrantìran yín. It's a good day for me. Ẹ mọ̀ kí n má ní mi ò ní dá lóbọ̀ eléyìí, mi ò lè rí kí n má ganu sí ganu sí ganu sí bọ́tà mi ṣubú máa ya ganu sí, bó ṣe sìn máa ya ganu sí. Ibi tó lé àwa yìí dé, oore ni. Ibi tó kọ́ àwọn aráalé wa mọ́ra gan dé tán jọ ń lé wa, oore lọ́lọ́run fi ṣe. Báwọn náà bá mọ̀ pé báyìí ló ṣe máa rí, bóyá àwọn ọba má lé mi, oore ni. Ibi ọ̀tá lé mi Àbíkẹ́, ẹ wo bí n ṣe fine, mi ò lo make up, natural look mi rè. Gbogbo ohun tán máa ń sọ ń pa mi, kò yẹ kẹ́ rí mi kí n ṣe fine báyìí. Mo tún yẹ̀kẹ́ jọ̀bọ̀jọ̀bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Kí ló sọ? Ó làbíkẹ́ ti lóyún. Ṣó mọ̀ pé tọ́lọ́run bá ṣoore ọwọ́ ẹ̀ tán fún ẹ, tọ́ta ẹ bá rí, ó máa ń dázù wọn, á ṣe wọ́n wìtìwìtì yamayama. Ṣe bí natural face mi rèé, nǹkan kankan sójú. Àmọ́ bẹ́ẹ̀ ló ń bá rẹ̀ lórúkọ jẹ́ lójoojúmọ́ ni gbogbo yín gbowó fún láàárín ìpolówó yín. Kẹ́yà bá ara lẹ̀ pso kìnnìkan kìnnìkan o. Ẹ ọmọ Àbíkẹ́ yẹn kìnnìkan, àkọ́bí ọmọ òun, ọmọ tinú ẹpọ̀n, ọmọ tinú okó ẹ, ó jalè, wọ́n mu ọmọ òun mu gbaná wálé, mu gbaná, ó ya wèrè lẹ́kàn nù dànù, mọ́tò tí bá tẹ̀ pa sẹ́kọ̀ọ́ ó já fún ẹ. Ìwọ́dẹ̀ wà ń bẹ̀ ń gbọ́. Ọba Ilé-Ifẹ̀ kìnnìkan kìnnìkan ni Ọ̀jájá igbá kan ni ìyàwó ọba ó dejò ìyàwó ọba. The same person tó ń búnjọ́ sí, ó tún ṣe òun ló tún bọ̀tà. Ibi tó yẹ kẹ́ ti mọ̀ pálágànná ni tán bá lẹ́nibọ̀dì tó kọ́kọ́ bú Naomi lórí kan yìí, olórí burúkú má ṣàǹfààní yìí. Ìjọ tó ti máa ń parọ́ mọ́ mi, àbí kẹ́sẹ̀ bí you too, you are joining Ọ̀jájá to bully Naomi. Mo máa bí pé give me one video, give me one video. I am not one person who just jump into matter. Ẹni tó ń bàyàn lórúkọ jẹ́ lójoojúmọ́, ẹ̀yin ẹ sọ pé ẹ fún wa ní fídíò bí tàbí kẹ́ bóyá ó bú Naomi, bí ìyá ẹ ló bú o, bí bàbá ẹ ló bú o, bí kinní kan ni o, ẹ fún mi. Mo ti mọ bàbá kí Naomi tó dé. Gbogbo yín sì rí fídíò. Mo ti mọ bàbá òun látàyè olórí Zainab nínú ìlú yìí kí Naomi tó lálàá pé òun á wá palace. So mi ò mọ̀ bóyá ẹ rò pé mo kàn rìn gbèrègbèrè wá wọbẹ̀ ní o, àbí bákan wá bá bàbá yẹn ni, kò yé mi. Bọ́ á máa parọ́ fún yín. Tó bá pa yẹn tí ò bá jẹ, á tún yí sórí ọba. Ọba jalè, ọba gbalẹ̀. Ẹjọ́ kí ni ìyá ewé ṣe? Ó gbalẹ̀, ó jílẹ̀, ó jí owó, ó fọmọdógò tinú ẹpọ̀n, tinú epo, inú ẹran, ìjẹkújẹ náà jẹnu ẹran.
Ìjẹkújẹ, ìjẹ àbàṣà tinú ẹran, wọn á kọ́kọ́ fún, wọn á fún, wọn á fàgbẹ́, wọn á ta kókó, wọn á fọ̀bẹ ha, wọn á fọ ìnàkúnà náà nánú ẹran, ìnàkúnà náà tinú ẹpọ̀n lọ́dọ̀ PSO. Bọ̀bọ̀bọ̀ náà gentle, kò ṣe nǹkan tó yẹ kó ṣe nígbà tó nọṣẹ́ tó yẹ kó léèsì, kó ní kan spike kan ṣe gbá fún kó dàbí lẹ́kùn last last, torí ohun tí ìyá ẹ̀ rò sáwà làwa ń gbàdúrà lọ́sàn-án àti lóru. Ọlọ́run, àwọn ò mọ ohun tí ìyá ẹ̀ ń rò, àmọ́ tó bá jẹ́ níwọ̀n nǹkan tó ń sọ yìí ni Ọlọ́run, gbogbo ọmọ tó bá tinú ẹ̀ jáde àtàwọn ọmọ tó tinú àwọn ọmọ ẹ̀ jáde, jẹ́ kó rí fún wọn gẹ́gẹ́ bí nǹkan tí Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, Abólérìn, Abọ́gàrá ọlọ́ṣàrìn tó rò sí àwa àtàwọn ọmọ wa. Kò síbi tí ò ti ṣèbàjẹ́ round. Kò láì káwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀, kò láì káwọn èèyàn máa sọ pé òun ń sọ̀rọ̀ ẹ wá challenge òun. Bó ṣe sọ̀rọ̀ tiẹ̀ yìí ń sìn, ó níwọ̀ gangan ló jalè. Káwa wá bọ́ta bó ṣe ń ba àwọn ọ̀jà ajá gbogbo wọn lórúkọ jẹ́, káwa ní olè gidi ló jẹ́, ẹjọ́ já olè yẹn ni. How would you feel? The same way you were liking, you were enabling her. Then you were accomplice to gbogbo iṣẹ́ ìbàjẹ́. Ìwọ Farida, gbogbo yín oníbàjẹ́ nìyín, abanilórúkọ jẹ́ nìyín. Bẹ́ẹ̀ mi bá gbọ́jà fún yàn bí tó ti ń báyàn lórúkọ jẹ́, tí n bá rí pé níyẹn ò desist, máa sọ fún, máa withdraw gbogbo kíní mi, ẹ má bá mi polówó mọ́. Kò ń ṣe nǹkan tó dùn mọ́ mi inú kí n máa gbọ́ pé ń bá àwọn ọmọ kéékèèké lórúkọ jẹ́, ẹ̀ ń parọ́ mọ́ wọn. Ṣé bíbí ilẹ̀ wájọ́ tó parọ́ mọ́ mi tó lè mi lọ yáwó lọ́wọ́ Farida, ṣé wọ́n bí pọ̀n rí Farida gan rè kó sọ pé mi yáwó lọ́wọ́ òun rí? Bí a mo pè òun yọ ọ̀rẹ́ mi, bóyá 10,000 àbí 100,000 àbí 100 million àbí 1 million, kó mọ evidence pọ̀tà bó ó wà ń bẹ̀ nígbà tó bà mí lórúkọ jẹ́. Mi wẹ̀ òun gangan nìyẹn yá ní 600,000 ló fi ránṣẹ́ sí i. Òun ló yá ní 600,000 ní Turkey nígbà tí ṣòro bá lé ayé ẹ̀ tó ṣẹ̀sìn tó lọ gbá àwọn ará Turkey. Ó sọ ti èmi tí mo jókòó ara mi jẹ́jẹ́ tá rọra ń ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi pẹ̀lú àpọ̀nlé tí ó bá rin fídé. Èmi lẹ wá parọ́ mọ́, ló sọ pé èmi yáwó lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe? Ó ṣẹnu fẹ́mi ní báwọn ọ̀rẹ́ wa tó kù ṣe lọ́ba tó pé ńgbà tó ń bà Àbíkẹ́ lórúkọ jẹ́, kí ló dé tó dákẹ́? Àbó ó wọnú yàrá ẹ̀ rí pé kò jọ kò yá òun lówó, àbí message ló send sí ẹ pé owó ọjà òun ó kù báyìí o? Ṣó sọ̀rọ̀ di ọ̀la bí ṣe lọ gbé ṣépè tó pé ṣó ò ya wèrè, àwọn owó yáwó ló lọ́wọ́ ẹ̀. Ìmọ̀ wa rẹ ni ò jẹ́ kéèyàn tẹ́. Èmi mọ̀ wọn ara mi bí ṣe wà yìí, ọmọ bá ní àtọrọ ni mí, bí ṣe máa sọ fún yín láti ilẹ̀. Ọmọ Èbúté Mẹ́ta nìyẹn for you. À ń bára wa lójú jẹ́. Ẹ lè rọ ọmọ tó wà on the street kẹrí kan máa jarú olè tẹ́sábọ̀dù ń já yìí. Ọ̀gára olè gidi ní Tòkunbọ̀, ọ̀gára olè òtún bá ń gbọ́ ọlọ́ṣà, abọ́dẹjalè, abọ́dẹ fàìfẹ́, abólérìn bí ṣe máa ń pè, olè gidi ni. Ẹ̀yin tẹ́ bá lè stand ẹ̀ ńgbà tó ń ṣèbàjẹ́ ara lé yín, bí bàjẹ́ tí yín náà bá dé, ẹ̀ máa gbà ní. PS ó wà ń bẹ̀ gbogbo ọjọ́ tó ti ń ba ayé àwọn èèyàn jẹ́. I'm not saying pé nǹkan tó ṣe fún ẹ dá o, àwa ò ní hùwà bí títí ẹ̀, torí obviously one can see pé ó ti provoke ẹ, ó ti threaten ẹ, ó ti blackmail ẹ kó tó lè sọ̀rọ̀, ó ti tì ẹ́ kan ògiri. But if you had done the right thing at the right time when she was going about bullying everybody, blackmailing them just to promote your own business, if you had maintained that stand pé mama, ẹ má bá mi tajà mọ́, tẹ́ bá fẹ́ máa bú àwọn lọ́balọ́ba, bá bà wọ́n lórúkọ jẹ́, èyí tó bá ṣẹ̀nu wọn tó ní evidence, mi ò ní kó má gbọ́ wa, mi ò rọ́bà tó ṣèbàjẹ́. Èmi fúnra mi máa ń sọ fún yín, bọ́ bá bá ṣèbàjẹ́, bí bá bá nú àwọn bàbá mi, mi ò lè fọwọ́ bò wọ́n. Ìjọ tán ni wọ́n ń wọ́ ọmọ wèrè kan bí àwọn kan ló gbèsè, ṣé mi ò sọ? Mo dárúkọ gbogbo wọn, wọn lè nà mí. Mo tún padà lọ kí wọn lẹ́yìn yẹn. Yes, ń tẹ́ ẹ bá ṣe máa sọ, àmọ́ èyí tí ò bá ń ṣe tí wọn tán bá sọ ta mọ̀ pé rọ́ ni, à ń láti bọ́ta sọ pé màmá a ti lọ ṣèwádìí ọ̀rọ̀ yẹn, kò rí bẹ́ẹ̀. Bọ́ ìwọ PS, inú ẹ̀ ń dùn pé ẹ̀sà bingo, ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà olórí burúkú, Dr. Oyenusi, Dr. Anini, Dr. Ọ̀gbágbá, Dr. Blackmailer, Dr. Tiftif, Dr. Amroba, eléwé coriander, eléwé mángòrò, olè tó fi ń gbá wọn lu òyìnbó. Ojú yín ló ṣe lọ jí odidi ṣọ́ọ̀bù gbé ní Turkey. Mo wá débẹ̀ ní lọ́dún náà, gbogbo èèyàn tó wà bí náà mọ̀ pé yes, mo tẹ̀lé débẹ̀. A sì rí ṣọ́ọ̀bù tó pè ní ṣọ́ọ̀bù, ó wọnú ṣọ́ọ̀bù àwọn aláràbọ̀nbi tó ní olè dé, ó dẹ̀ ya ara ẹ̀, ó dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ mowó, ó ti mú wọn lọ́rẹ̀ẹ́ o. Ó wá mọ̀ọ́mọ̀ kọ fídíò síbẹ̀ bí ẹni pé òun lòun ní ṣọ́ọ̀bù. Ṣé ti rí inú ṣọ́ọ̀bù yẹn di ọ̀la? Olórí burúkú. Béèyàn bá lè afford adúrú ṣọ́ọ̀bù yẹn ń Turkey, kí ló ṣe ìyá ẹ̀ tí ò lọ sí Mall Street nínú bẹ̀rẹ̀? Ṣé mọ́yé ẹ̀yìn Nigerians tó ní shop ní Mall Street ní Dublin? Ọmọ ẹ̀ ò sí.
Òun ò sí gbogbo ohun tó ń tà náà. Ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé wọn náà ni wọ́n ń gbá owó Coca-Cola ní gbogbo yín fi jọ ń bora. Ọlọ́run ló mú yín. Mo gbàdúrà kẹ́ bá rówó yín gbà. Tẹ́ bá gbọ́ lẹ́nìí, màmá náà mi lọ ní àá máa ka owó yẹn báyìí ni owó olówó, ogún ológun lórí live chat. I'm sure pa ti gba gbogbo àṣírí ọ̀rẹ́ mi àtijọ́ náà. Kó bàjẹ́ kan ṣe kí ni kan da gbogbo ẹnu káwa fìnà sí ní nímọ̀ bóyá ọ̀rẹ́ mi ni wà láì máa bú petrol sí kó máa jó dànù. Yálà ìyá anybody, yóò fucking rẹ anybody. Mi ò láṣìírí lọ́wọ́ yálà ìyá yín. Kó gbé yín wá kí n ṣẹ̀sìn yín round ni. Bí n bá dé station lẹ́ni, mo ní case against yín. Tó bá dọ̀rọ̀ ọlọ́pàá pé yes, ó sanwó fún wọn ní kó máa blackmail me in between your market. Ó dẹ̀ ń comment síbi, ó dẹ̀ ní kó máa blackmail àwọn minors, àwọn ọmọ mi. Lórí burúkú blackmail àtẹgbẹ́sẹ̀ fún mi ìran ìyá yín mi ìfà pàbíkẹ́ dákẹ́ lọ inú mi. Ah, mi ò kú lo, mi ò ń ṣèyàn tó náà tí n bá dákẹ́ ni mo wọ́ọ̀sì jù. Tí n bá fẹ́ múyàn lábẹ́lẹ̀, máa dákẹ́ lọ ni. Tí n fẹ́ bá tiẹ̀ jẹ́, mo fi Ọlọ́run búra fún yín, mo fẹ́ gbẹ̀san nǹkan tó ṣe fún mi. Time yẹn máa quiet for a reason. Tí má sọ̀rọ̀, mo ṣe ń dà ṣẹ́rí. Tí má ti dákẹ́ lọ ní kẹ́ sá fún mi jù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, màá yọ yín mú bí tẹ̀ tí expect. Mo fi Ọlọ́run búra fún yín. Àìkú ẹ̀gìrì dẹ̀ ni kò sí bàbá ńlá kú bàbá yìí tó tónú yín tó ẹ máa fa wọ ẹ̀ṣẹ̀ gbẹ̀dù. Wọ́n lè dákẹ́ lọ yín 20 ọdún bí ṣe máa ń sọ fún yín pé ó máa wà sí mi ọ̀ tó máa ń jóyàn lọ́wọ́, ń bóyàn lọ́wọ́. Kẹ́yìn tàtọ̀rìn, kémi náà tàtọ̀rìn, káwọ́ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jù last last lórí ìkànnì yìí. Onídàáfẹ́ni tí ò ní dáa fún gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tẹ̀lé yẹn. Ìkà ní gbogbo yín, abatẹ̀yàn jẹ́ ni yín, ẹ̀yin motherfucking olóṣì. Ó gbá ọmọ yẹn bẹ̀ yẹn, ọmọ tó ń ṣe show fún, ọmọ yẹn ń ṣe show fún, ó ń bá bú mi. Ọmọ yẹn dẹ̀ lọ kó àwọn èèyàn wá láti Canada káàkiri. Ìyẹn ọmọ yẹn bú mi, ó ní iye show tó ọmọ yẹn ṣe fún mi kó tó bẹ̀ mí náà pé kí n dáríjì òun. Àánú ọmọ yẹn máa ń ṣe mí dènà. Ọmọ yẹn ti ń kọrin sí, ó máa send nǹkan sí mi pé, "Àǹtí, ẹjọ́ ọmọ ẹ bá mi post yẹ." Mi ò torí pé ó bú mi rí, mo máa ń bá post content yẹ. Bọ̀ ń gbà tó gbáyàn, ẹ jẹ́ kí gbogbo wa wà fẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé bọ́rọ̀ là ń sọ la fi ń gun lára yìí? A ṣe sọ pé PS kò gbá ẹ. Ìwọ PS, ó lajú ńgbà tó ń gbé àwọn èèyàn, tó ń ṣọ́ wọn mọ́lẹ̀, tó ń parọ́ mọ́ gbogbo wọn, gbogbo ohun tí ò ṣẹlẹ̀. Ìwọ náà tún wá lajú ẹ lè wá mú ohun ẹ̀ tinú ẹpọ̀n, tinú oko, tinú ẹran. Ìwọ náà wá gbé, o tún wá fokó sí nídìí. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́? Ṣọ́ máa ń da business pọ̀ mọ́ pleasure? No, kò yẹ kó dó tínà rárá. Ibi mistake ayé ẹ tó ṣe ni pé o lọ dó àkọ́bí ẹ. Dálé moṣú nìyá wáyé wá dálé moṣú ni ọkọ ẹ ló pokùn so. Ìgbà tó rí pé ó tún ti bẹ́lẹ̀ kejì, ó bẹ́lẹ̀ kẹta, kò rí ilé ọkọ gbé. Òun lèmi ṣe wò pé ìgbà tó lọ pé dámì ìyàwó aláàfin àná tó bẹ̀rẹ̀ sí ní báyé ọmọ yẹn jẹ́, gbogbo yín wà bí ó ń bí pé ẹyá aláàfin lọ́kẹ́ ṣé bàbá yẹn kò yẹ kí gbogbo yín gbé ṣe pèpè ṣé ọba ilẹ̀ Yorùbá kó jẹ́ bàbá ànájú yẹn lọ. Ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì, ẹ máa lo bí báyìí tẹ́ bá ti wà lórí show Esabod. A slap on one is a slap on all of you. Ẹ̀yin ọmọ Ìbàdàn rándanrandan rán ọ̀hún yẹn, ẹ̀dẹ̀kún bẹ̀. Mo sọ fún yín pé di ọ̀la tó bá sọ pé àwọn ògo Ìbàdàn dà, ànáwọ́ sí àwọn bíi Oríyọmí Hamzat, ànáwọ́ sáwọn Yínká Ayéfẹ́lẹ́, àmọ́ àwọn ògo Ìbàdàn lọ ra ìbẹ́. Ẹ̀sìn Ìbàdàn, ìdọ̀tí Ìbàdàn, àdójútì Ìbàdàn, òun ní Esther Abọ́dẹjalè, Abọ́dẹṣọ̀fọ́ràn, olè gidi ní. Ẹ bá wa kígbe olè, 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 olè. Nǹkan ní nǹkan ló máa ń wọ lójú. Wọn lámùkún ẹrù ẹ wọ, ó ní kàn wò láti ìsàlẹ̀, ìsàlẹ̀ lẹ́rù ẹ ti wọ́. Àmọ́ fẹ́ tún tòun sí lójú gbogbo yín látòkè. Ó ti wọ́ láti ilẹ̀, ó ti bà yé ara ẹ̀ jẹ́ láti kékeré, ló ti bà yé gbogbo àwọn ọmọ tó ń tà láti rún mọ́ yín lọ́wọ́ yìí. Aléyàn kọ́ lọ dọ́ba, bẹ́yàn bá dọ́ba wà láì nǹkan rẹ̀ ni. Bọ́bọ̀ òfò onítọ̀hún gan mọ́ pé onítọ̀hún ò dẹ̀ fọba mọ́, nǹkan rẹ̀ náà sì ni. Caliber ládà irú rédà tẹ́ni yẹn lọ sórí ẹ̀ straight ní kẹfì wọn. Ẹ gbàgbé gbogbo shit tó máa ń ṣe, ẹ gbàgbé. Àwọn tó mọ̀ mí dáadáa máa sọ fún yín pé aládàá gíga ni. Ẹ gbàgbé gbogbo orí burúkú àràbù. Ẹ rí bọ̀bọ̀ olóòṣì tó lọ ṣẹ̀wọ̀n bíbá iná, irú ara wọn ni irú nǹkan tíyẹn náà máa ń ṣe lélẹ̀. Gbogbo wọn same clique, wọn kì í yí padà. They are never remorseful. Ẹ má jẹ́ kán pretend fún yín, kán bà tèèyàn jẹ́, kán blackmail, kán gbowó, kán dẹ̀ dúró sórí ẹ̀. Abọ́dẹ ṣọ̀fọ́nràn, abọ́dẹ jalè, abọ́dẹ fáìfẹ́. Ẹ̀yin ò rídìí táwọn ẹbí Abọ́dẹrìn gangan original ṣe sáfo ló ṣì abọ́dẹ jalè lélẹ́yìí. Àwọn arábàdàn wọn kórìíra ẹ̀ játijàti.
Ojú yín mo ṣe lọ sí Ìbàdàn. Ẹ wo gbogbo ará Ìbàdàn bó ṣe pọ́n mi létí fẹ́ tìfẹ́, tó ń so mọ́ mi, tó ń bá mi ya fọ́tò látòrí high table. Mi ò ní ẹ̀mẹ́wàá náà wá náà máa ní, "We want to take a picture with you." Ẹni bá rúrí á sọ̀rí. Ẹ rí kọ̀ọ̀kan nu wọn kan sọ pé, "We hate you." Gbogbo wọn fìfẹ́ wọn bó lórí burúkú ìbá dé Ìbàdàn, wọn máa lẹ̀ kó pa ni. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ gba borehole, borehole olè lórí fún yín o. Ó lè gbé, ó lè gbà ogún olóògùn òun ló wá kó. Ẹni kó ṣe borehole tó ẹyọ kan tó lóun jàjà ṣe láti bá Àbíkẹ́ figagbága just 2 years ago. Ṣẹ́ni kó ṣe bí ọjọ́ kẹyìn ni wọ́n da tiles bó ní bí graveyard. Borehole yẹn, borehole tó ṣe yẹn díẹ̀ ló kù tí ò lọ bọ́ lọ́hùn lọ́wọ́ gan lókè. Ẹ̀rí bó ṣe ṣe tó gùn bí olórí burúkú. Ẹ̀sà ìbòjì òkú ni, ẹ̀sà jálajàla. Borehole tí wọ́n rẹ́, tí wọ́n kàn ṣe kiri bí graveyard tán lẹ tiles mọ́, omi ò yọ ń bẹ̀ mọ́. Lẹ́yìn oṣù 4, kò rówó ṣe supply. Gbogbo borehole tán gbẹ́ńsàlẹ̀ gangan, omi ti dí, owó ti tán, bùkátà ohun ẹ̀pọ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Ó ra àwọn ìgòlù, ó ń threaten àwọn kan náà. Pàǹdà lọ́ ló rà lọ́wọ́ wọn o. Ó threaten yẹn ló lóun máa gbé bọ́ta pé ó yán àlè. Onígòlù yẹn ló wá sọ fún mi pé Esabod blackmail òun. Mo ní kò ní yẹ yín màmá bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi. Anybody tó bá lọ́dọ̀ àtọ̀dọ̀ ẹ̀, mo máa gbé gbogbo yín ṣépè lọ forever ní lọ́jọ́ ogbó, torí ẹ̀ yàkà gan. Ẹ lè lẹ́ẹ̀rí bó ṣe ń ba tèèyàn jẹ́. Ó gbé dámì bíbá, ó ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ máa bá dámì ọmọ yẹn. Ọmọ yẹn ló dọ̀tí ẹbí àwọn Aláàfin. Ó bá jọmọ rẹ̀ ní láì ṣe pé òun nìkan láláàfin àná, ọba àná fẹ́. Kí ló dé tó ń ṣe játijàti yamayama kiri lẹ̀? Ṣóun nìkan ni ó máa tún wá lọ káàkiri ọ̀nà fẹ́ gbọ́rọ̀ ẹ̀? Ó wá jẹ́ ọ̀dọ̀ Esabod, ẹni tó bú bàbá àná. Kò sẹ́ni tó mọ̀ yín, gbogbo yín ẹ̀ lórúkọ. Àwa yìí ṣiṣẹ́ forúkọ wa náà. Mi ilé lọ́fọ́ kọ̀ọ̀kan sí kan ni mo wá lórúkọ ẹ̀. Mo ti ní brand. I'm a brand on my own, I'm telling you. Èmi kọjá ẹni tó máa lọ gba nǹkan lọ́wọ́ èèyàn. Addition ní anybody tí máa fẹ́ lórúkọ ẹ̀kọ́ lè jẹ́, but mi ní lọ lórúkọ ọkùnrin kankan níbi kankan mọ́. Brand làbíkẹ́ on her own. I worked hard for it. I'm not their regular, like I keep saying. But ẹ̀yin ọba yìí ló fún yín ní orúkọ. Ẹ̀yin tó ń fún lórúkọ yàtọ̀ sáwà tá gbórúkọ wa dání. Ọba àná, bàbá àná Aláàfin, òun ló fún gbogbo yín lórúkọ. Ẹ dẹ̀ gbọ́ gbogbo tí Esabod ń blackmail bàbá àná yẹn. Ó fi Wàsíù Àyìndé blackmail wọn, ó blackmail Bádírá. Bádírá yẹn jẹ́ ọmọ tó da tán kọ́ léere. Kí ló ṣe? Ọmọ yẹn rọra wọ́ lọ bẹ́ẹ̀, ó fa gbogbo wọn lọ́lọ́run lọ́wọ́. Gbogbo bàjẹ́ tí wọ́n ṣe fún, ó fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ó blackmail bàbá àná yẹn náà pẹ̀lú orúkọ Lizzy. Kò sẹ́ni tí ò blackmail bàbá yẹn. Ó wá pe ìwọ lẹ́ni tó ti bú ọkọ ẹ̀rí, ó wá ní, ṣé bàbá yẹn lóko? Ibẹ̀ ló yẹ kẹ́ ti ní màmá nílé ayé yín tẹ́ máa fi kú dànù. Ẹ má béèrè nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ lọ́wọ́ mi nípa bàbá yẹn. Ẹ mọyì ìgbà tán lò mí láti ṣe pé bóyá ó máa wá sọ nǹkan kan nípa Ọ̀jájá. Ẹ ó dà pé kò sí pẹ̀lú bàbá yẹn, mo máa wá sọ nǹkan. Ó dà pé ó wà pẹ̀lú, ó máa wá sọ nǹkan kan pọ̀ Ọ̀jájá. Ṣé mo dá wọn lóhùn? Ìjọsí tí ọmọ tẹ̀wọ̀n dé tó ní bàbá yẹn bú mi, bàbá yẹn sọ fóun sọ̀rọ̀ mi láì dáa, tí mo wá play ohun bàbá tán send sí mi fúnra wọn lórí voice note tí mo, "I love Abike, Abike love me." Ṣé bí wọ́n tún yí, wọ́n tún gbéṣẹ́ fáwọn blogger, àwọn olórí burúkú, wọn ní kán máa sọ káàkiri pàbíkẹ́ record ọba. Ẹ̀yin tẹ́ mọ̀tọ́ mọ̀tọ́ ń bẹ̀, ẹ ní sọ. Tó bá wá dorí tí yẹn wá wẹ́ni tó máa jà fún yín, bẹ́ẹ̀ ṣe jókòó tẹ́ péjọba tèèyàn kan jẹ́, bọ́lọ̀ ń ṣe máa jẹ́ káwọn àjèjì ọwọ́, àjèjì ẹnu kan péjọ kan bá ayé yín jẹ́ tọmọtọmọ, tìrantìran yín náà nìyẹn. Gbogbo yín tẹ́ máa support Esabod. Àmúbẹ́yọ̀ kanu yín bá lè dúró tán àti fìgbẹ́ kákándù, kẹ́ sọ fún pé màmá ò lè lẹ́jà yìí, màmá ẹ yé ba yé àwọn èèyàn jẹ́, yé parọ́ mọ́ àwọn èèyàn. Ṣé ẹ ní content mi ju kẹ́ ba yé àwọn èèyàn jẹ́ lọ? Òun kan náà ló máa wá bọ́ta ẹ mo fẹ́ gẹ̀jà. Ṣé bó sì sọ̀rọ̀ Wàsíù Àyìndé, wọ́n ti fi àwa kan ṣe nítorí padà gbógun dání ní regular ni wa. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá mi yẹn. Tó bá ti mọ́ jàjà, á mú Wàsíù, á má Àbíkẹ́ Jagaban, á mú ẹ kí wọ́n ti máa ń porúkọ ẹ̀, ó sì kéèyàn kan, àwọn regular ẹ̀ nìyẹn. Ó believe pé ẹnu òun jágbajàgba, tóun bá ti dárúkọ àwa yẹn, èrò máa wá wò òun. Àmọ́ wọ́n ń wo wèrè láwò sunkún, wo rẹ̀ láwò rẹ̀ ni. Tí wọ́n aṣi èrè bá ń ṣe èrè láàrin ọjà, ọ̀pọ̀ èèyàn ló máa ń péjú wò. Àánú ẹ̀ ń ṣe àwọn kan. Àwọn kan ń wò pé bò làwọn ẹbí ẹ̀dá, àwọn kan wò pé ṣé kò níran ni, àwọn kan wò pé ó máa ṣe o, àwọn kan tún gbé ṣépè pẹ̀lú ẹṣẹ́ pẹ̀lú Tinubu. Yóò bá bú Tinubu, Ọ̀jájá regular jù. Nígbà tó ti rí pé wọ́n ti ẹ̀ ń bẹ̀ mí ṣe, ẹnikẹ́ni tó bá ti rí pẹ̀lú mi, kò sí wọ́n ṣe lè lówó.
Bẹ́ẹ̀ mo ní dẹ́ndẹ́ yálà yá àwọn èèyàn olórúkọ lọ́wọ́. Èmi Àbíkẹ́ ò bàjẹ́ lọ́wọ́ wọn rí. Ó lè ló báyàn jẹ́ jù nínú gbogbo nǹkan. Anything tí mo bá rí pé illegal níbẹ̀ ṣe rí mi, ẹ lè bá lọ́wọ́ mi. Láti ọdún 9 tó ti ń threaten mi lu òyìnbó, ẹ ti gbọ́ pọ́lọ́pàá wá kan lẹ̀kùn mi rí. Àmọ́nú wọn tẹ́ pé kán máa ṣojú kan ju nǹkan sílé wọn, kán jalè. Àwọn illegal, illegitimate business òun ni gbogbo wọn ń ṣe. Ẹ wo orú eléyìí, ó lọ sí group, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ń da owó s'account títí ẹ, ó dẹ̀ gbá gbogbo ẹ̀ náà, ó yó aṣọ ẹ̀ ò aṣọ òwọ̀n lára ẹ̀. Tó bá ń gbọ́ olúwayé ṣáláwọ̀, yèyé ṣáláwọ̀, ìwọ ni number one ṣá. Mo ti rí táwọn èèyàn ń ṣá mi mọ́rú àwọn dramendra tí wọ́n ṣe pẹ̀lú skin. Ó ṣáláwọ̀ gidi, kò ṣe torí òdúdú, ó ò lè pupa kó má ṣáláwọ̀. Bó grey wá ṣáláwọ̀, bó dúdú wá ṣáláwọ̀ gidi. Tó bá gbọ́ olúwayé ṣáláwọ̀, yèyé ṣáláwọ̀, ìwọ ni ṣáláwọ̀, tíláwọ̀, bẹ́láwọ̀, dọ̀tíláwọ̀, everything tiẹ̀ ta. Ó lè lo cream kí cream gan bẹ́ẹ̀ ṣe múlẹ̀. Tiẹ̀ bá ọlọ́ba tiẹ̀ jẹ́. Esabod kò ní remainder. Èmi ò mọ ẹni tọ́lọ́ finish iṣẹ́ tó tiẹ̀ rí. Tiẹ̀ bàjẹ́ tilétilé tọmọtọmọ. Ó ṣẹ̀ sí àgbáyé, ó ṣẹ̀ sí ọ̀run, ẹ̀sìn ọ̀run ẹ̀ gan ó ti land. You are just 61, ó ti pé 64. Ayé ẹ̀ ti bàjẹ́. Gbogbo ẹnu ẹ pátápátá ló ti sọ̀kalẹ̀ bí kíní tó máa ń tẹ̀ mọ́lẹ̀ nínú ẹrọ̀fọ̀ yẹn. Ó bíbà mi mọ bí ṣe máa ṣe torí o ṣáà rí pójú tèmi fẹ́m. Gbogbo ẹ ti ó ti ṣá, ó dàbí ẹni tó ti pé tì tiẹ̀ ti ta. Bó wọṣọ náà, ó máa yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn ẹni. Kò sí nǹkan tó lè wọ̀ tó lè fucking fit yàrá ìyá ẹ̀ mẹ́rin mọ́ra bitch. Ó lè ní ẹ́. Ó bú mi sí láti bí ọdún 2, mi ò rán ìyá ẹ̀ náà. Tó bá tún máa bọ́ tà ń sìn, ó ní new story ìsáyàdà kó ló wá play kíní jíbìkẹ́. Mo máa ń rẹ́rìn gan ni. Olórí burúkú, broken record láti 1900. Ṣé mo gbogbo yín tẹ́lẹ̀ play jíbìkẹ́ tẹ́ forúkọ mi já viewers? Ṣé mo yá yí ara yín tẹ́ ti bàjẹ́? Èmi àti jíbìkẹ́ ò jà ń bíbá rí o. Bó ṣe wá play voice note àwọn àǹtí Bùnmi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo voice note àwọn àǹtí Bùnmi àti Yínká tó lóhun tó ń wá gbé fún ẹ, bó ṣe wá play náà ló ṣe lọ mú voice note èmi àti Jíbìkẹ́ o. Àjàjà orí Facebook, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́pẹ́ ẹ̀kọ́ máa já sàárín ọ̀rọ̀ tọ́lọ̀ máa bá ń bá yé yín jẹ́ tìrantìran. Ẹ mọ bọ́rọ̀ ṣe já àjà lórí Facebook rí. À ń ṣe ẹlẹ́lẹ́yẹ olórí burúkú tó kún bọ̀ tó máa wá ba yé àwọn èèyàn jẹ́. Pé a máa kọ́kọ́ mọ̀ ó blackmail ìyá Níkẹ́. Ó gbé ìwòwò ọmọ ẹ̀, ó lọ́mọ ẹ̀ ń fi iṣẹ́ aṣẹ́wó ṣe òwò, pé wọ́n donú warehouse. Ó dẹ̀ lọ ṣe kinní yẹn ni, ó dẹ̀ fi ba yé ọ̀rẹ́ ẹ̀, best friend ẹ̀, ìyá Níkẹ́ Dublin. Ó bẹ̀rẹ̀ sí ní ju kíní ọmọ ẹ̀ kiri. Ẹ wá wo ọmọ ẹ̀ tinú okó, tinú ẹpọ̀n, tinú ẹran, àkọ́bí ẹ̀ nìyẹn, dálé mọ́ṣú. Lẹ́yìn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́ fẹ́ ọmọ yẹn, òun lẹ gbọ́ tí bra àwọn ọmọọṣẹ́ Esabod tẹ́lẹ̀ tó pílé ohun bàbá tinú ẹpọ̀n tinú oko, tí bàbá tinú oko yẹn, bàbá àkọ́bí ẹ̀ tí yẹn ń sọ ń bẹ̀ pé ọmọ òun àkọ́bí òun wá sọ fóun pé ìyá òun bọ́kọ òun sùn, lọ́kọ òun ṣe pokùnso. Ṣé bí bàbá tinú ẹpọ̀n sọ, Mr. Lanre Ògúnbàwò, ohun ẹ̀ la gbọ́, kò ń ṣe pé wọ́n ṣe audio. Àmọ́ ẹ máa gbọ́ tí ìyá olórí burúkú ẹ tẹ́ pé gbogbo ara ẹ̀ olórí burúkú máa wò mí báyìí. Èkìdá èbú ni olúwayé ṣáláwọ̀, yèyé ṣáláwọ̀, olè ajíbolè international thief thief itt. Ẹ bá wa kí gbé olè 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 olè, ẹ bá wa kí gbé olè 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 olè, Tòkunbọ̀ olè olè international rogue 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 gidi ni. Ẹ wo ẹni tí gbogbo ọ̀rọ̀ máa ẹ̀yàn máa ń dùn lẹ́nu ẹ̀. Ọba kan gbáyàn ọjà lè tó bá rí bẹ́ẹ̀, á sọ pé bẹ́ẹ̀ ni. Ìjọ tó lòun wá pílé ohun Ọ̀jájá tí ọba epo lórí burúkú lẹ́yìn tẹ̀ wá ń bẹ̀, ṣé ohun bàbá yẹn nìyẹn? Èmi tí mo ohun bàbá yẹn tẹ́ pé lójú oorun tí n bá sùn títí sórun 10 hours, tí wọ́n bá play ẹ̀ ló tí mi máa rẹ́rìn. Mo mọ̀ when it is his voice. Ẹ̀yin kankan náà wà ń bẹ̀, ẹ mọ̀ pé tẹ́ bá sùn, tẹ́ bá gbóhùn bàbá yẹn, he has a distinct voice. Ẹ mọ ohun ẹ. Ẹ wo bó lórí burúkú tó ṣe ń polówó àwọn PS, ó dẹ̀ ń parọ́. Àwọn kankan bẹ́ẹ̀ wà nínú àwọn blogger tó ń ṣiṣẹ́ lábẹ́ bí gbogbo wọn ṣe ń operate nìyẹn. Kò sí kọ́lọ́ má bínú sí wọn tìrantìran. Kọ́ kúrò lórí Facebook, Ọlọ́run sì máa bínú sí wọn lọ tìrantìran, àfi tẹ́ bá sọ tòótọ́. Ó lè Dublin gbé wiri gidi, abániláyé jẹ́, òpùrọ́ mọ́ni ni. Ayé ẹ̀sà bọ́dọ̀, ẹ̀sà dọ́gì, ẹ̀sà olè, ọmọ abọ́dẹ jalè, abọ́dẹ tíftíf, ọ̀pálẹ̀mọ́ olè gidi. Òun ní Tókunbọ̀ Esther ọmọ Fóyèkẹ́ Yáyì, orúkọ ìyá ẹ̀.
Abọ́dẹkú, abọ́dẹ ṣòfò, abọ́dẹ ṣọ̀fọ́ràn, ọ̀fọ́ràn gidi. Alọ́kọ́ ló ń kígbe ní ẹ. Kò ń ṣe first time tó ń scam. Ó ti fẹ́ scam èmi àti Wàsíù Àyìndé rí. Gbogbo àwa tó bá rí scam sórí, o fẹ́ scam Ọ̀jájá, ó rí wọn scam. Ó wá parọ́ bíbá pọ́n gbowó lọ́wọ́ olórí burúkú ẹ̀, kò sí receipt lọ́wọ́ ẹ̀dọ́ lápọ́n ní kó wá joyè. Ó lò sí yèyé ti fún lọ́rùn, yèyé ọ̀fọ́nràn, yèyé olè, yèyé bá ń gbọ́ pa olúwayé ọ̀pálẹ̀mọ́ tí fáìtìtì. Ó lè gidi ní ẹ, ó yẹ kán lẹ̀ ló kò pa ni. Ẹ kìlọ̀ fún Mama Wood, if you come to our wood to come thief our stuff, you go chop firewood. Alẹ́ ló kó pa, alẹ́ ló kó pa, ẹlẹ́ ló kó pa, ẹkùnlẹ̀ fún Esabod. If you come to our wood to come drum rubber, you go chop firewood. Alẹ́ ló kó pa, ẹlẹ́ ló kó. Má fọkò bá yé ẹ jẹ, ó lè gidi, olórí burúkú ọ̀gbàgbà nìyẹn. Kò sí béèyàn ṣe lè fucking dá sí alájà ẹ̀, ó máa jà wọ́n lólè ni. Gbogbo ibi tó bá ti rí wọn rẹ jẹ, kó rí nǹkan kan gbà. Kí ló fẹ́ fi bú mi? Àwọn tó ń wò mí lélẹ̀, ẹ̀kọ́ tí bẹ̀bẹ̀ bá rí inú record mi rí pé èmi Àbíkẹ́ wọ́n gbé mi wá, mo wá gbáyàn. Ẹ gbọ́, kí n ṣe any business kó look shady rí? Kó possible. Orúkọ tẹ́ ń pè mí kọ́ lórúkọ tèmi ń jẹ́. Ọmọ níbi níran gidi, èmi ò ready láti borúkọ jẹ́. Ẹ gbàgbé gbogbo fucking shit tẹ́ ń ṣe yìí. Àmọ́ ìtẹ́ máa rí mọ́ mi, tẹ́ máa gbé evidence jáde pé orúkọ ẹ̀rẹ̀ òun ló sàn ní, Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́pàá ò kanlẹ̀kùn mi rí pé gbọ́ wọn lọ ju fóònù àbọ́jú nǹkan. Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́. I would rather be called, kí ló máa ń pè mí yẹn náà? Kí ẹjọ́, kí ló máa ń pè mí? Kò sórúkọ tó ń pè mí. Ó máa ń pè mí lálápá má ṣiṣẹ́. Ọ̀sẹ̀ yìí táwa nú ẹ̀, ọ̀sẹ̀ yìí, èní ní Friday, mo ti make over £1,000. Kí ni mo fẹ́ ná? Kí ni mo fẹ́ rà lọ́sẹ̀ kan? Tí n bá polówó ọjà, kí ni mo fẹ́ jẹ? Tó bá tún dọ̀sẹ̀ tó bọ̀, tí n bá tún make over £1,000, ẹni tó ń ṣiṣẹ́ gan ò lè make 3,000, 4,000 after tax. Jẹ́ ká sọ pé bóyá méjì péré ni mo make ẹ̀. Kí ni mo wá? Ìtẹ́lọ́rùn bàbá ìwà bó ó lè gidi ni wo. Olórí burúkú, scam ni ẹ. Tẹ bá ń gbọ́ ewé zone, scam zone ni agboolé àwọn thief thief lọ́dọ̀ Esabod. Gbogbo ohun tẹ bá rí tó fi hàn lẹ́jà àwọn èèyàn láyé yìí, gbogbo ẹ̀ pátá, nǹkan tó wọ́n ṣe tó kún sí lára gidi, òun ló máa fi ń búyàn. Ìwọ ló ń scam, ìwọ ló ń set ọmọ ẹ up kó lọ máa dó àwọn èèyàn kiri, kó máa record. Agbọ́nà kan sọ pé ó ní pé kí Tina record PS òun ní wòwò, sódà tó bá fẹ́ fọ́nbù pé ó fẹ́ sọ̀rọ̀, ó sọ pé kí Tina fún ẹ ní ìwòwò PS home. Yes, kó lè máa fi blackmail ẹ. Ó set ọmọ ẹ up, ó fi ọmọ ẹ set èèyàn up. Àmọ́ ọmọ ẹ lọ fara kó jàǹkárí wọ̀, fara kó skibo wá sọ́dí nǹkan àlejò, tinú epo, tinú oko, tinú ẹpọ̀n, nǹkan nú ẹran. Wọ́n wá ń pàṣẹ ara wọn ń ja bíi fún bí àmọ́ bí mùdùmùdùn ìjákújẹ náà máa ń jẹnu ẹran. Tíyàn bá máa jẹ beef, ó máa rí kó máa rọra gé báyìí ní bó tó bá di tinú ẹran, ìjẹkújẹ náà ń jẹ tinú ẹpọ̀n, tinú oko, tinú ẹran, tinú ẹpọ̀n, ìjẹkú. Èèyàn ò lè fẹ́ fáṣọ ara nú ẹran, ìjákújá ni. Béèyàn máa jẹ ìfun roundabout, ìjákújá ni. Wọ́n wá ń já ọmọ ẹ̀jẹ̀ sọ́dí nǹkan àlejò àkọ́bí ẹ̀. Ó rí nǹkan rẹ̀ yọgàn, irọ́ ni. Bó bá jẹ́ bó ṣe ń polongo àwọn ọmọ ẹ̀, wọ́n ṣoríire lóòótọ́. Kò yẹ kó máa fi ẹ̀sìn ọjọ́ alẹ́ kó máa fi ṣe orí burúkú, kó máa fẹ̀sìn ló gbà, kó máa fẹ́ lẹ́yà ló gbà. Bó ṣe ń lò gbà yìí, ẹ̀sìn ní ìwọ Tòkunbọ̀ Esabod ló fi ń lò gbà. Aṣọ aláṣọ lọ̀gá ẹ, chameleon ẹ ló ń dàbúrà. Gbogbo nǹkan náà ń bá lọ́wọ́ ẹ. Ìwọ kan náà ló ń fọmú ránṣẹ́, ló ń fòbò ránṣẹ́, ló lọ kí ọmọ tí ò tó ẹ mọ́lẹ̀, ló ń pariwo kán dú ẹ ṣégè. Ìwọ yìí náà lẹ́lẹ́lẹ́yàwó ló máa wá parọ́ mọ́ wọn tán bá ti fẹ́ tú ẹ láṣìírí. Sórí style ẹ, easily nìyàn lè fi ó ti yẹ preempt next step ẹ. Kò yẹ, ó wà predictable gan. Táwọn èèyàn bá wọ ẹ̀kọ́ ẹ̀ máa wò á ti mọ nẹ́sìn tó máa gbé wá ń pa PS. Àwa gan mọ result ihun tí PS ṣe yìí, a mọ nẹ́sìn tó ń gbé bọ̀. Ọlọ́run ló dẹ̀ mú PS, ọ̀dàlẹ̀ ní PSO. Ìyá Ìbàdàn tó bú, tó pè lórúkọ ọmọọṣẹ́ àná tó lóun ò bá ẹ ṣe mọ́. Gbé kámẹ́rà olè. Ọmọọṣẹ́ àná tí ò ṣiṣẹ́ pẹ̀lú ẹ mọ́, òun ló introduce ẹ sí PSO. Alọ́nilọ́wọ́gbà àti mọ̀rú yín tó bá mú yín débì kan, ẹ máa fẹ́ mọ̀ yọ ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ ni. Ẹ lọ lẹ́yìn ẹ lọ́ wọn lọ́wọ́ gbà.
Ẹ máa ṣàtàṣe, ẹ̀yin lẹ máa máa fojú wọn bẹ̀. Ara ìnítìjú ẹ ló mú ẹ sọ Farida dọ̀rẹ́ ẹ lọ́sàn gangan. Ebe mi ń lọ bẹ̀. Bébí bá ń pè mí, ó yẹ kí n ti gbowó lọ́wọ́ ẹ̀, kí ni ó yá gbé wá jẹ́ máa bẹ́ẹ̀ ṣadvert. Mi ò fẹ́ láàrin èmi àtọ̀rẹ́ mi. Kọ́bọ̀ mi ò lè gbà lọ́wọ́ ẹ̀. Mo ti ṣe fún dáadáa bíbá rí, ọ̀fẹ́ ló bá dé. Ìwọ blackmail nítorí nǹkan Àbíkẹ́ wọ̀ ẹ́ lójú gbogbo ibi tí n bá bó ráyè wọ̀dọ̀ jájá bó ṣe wà, bó bá lè rún wọn gan, wàá rún bàbá. Bẹ́ẹ̀ ni bàbá kan lè rún ẹ nítorí ó ti di pọ́nṣọpọ́nṣọ já ìjà tì. Gbogbo nǹkan tó bá ń wọ̀ ẹ́ lójú, gbogbo bọ́n ṣe ń sọ PSO, ó mọ̀ọ́mọ̀ lọ ti Tina mọ́ lọ́rùn. Ọlọ́ ní kí Tina rí kọ́dù ẹ̀ ní wòwò. Ó tún set Tina up pé kó lọ gbá èèyàn kó lórí burúkú tó fún yín ní $5,000 tẹ́ fi tálẹ̀ kí ọ̀la wèrè. Ṣé o rántí pé talẹ̀ kí ọ̀la? Ó ní £5,000 fẹ́yàn lórí ìkànnì yìí, olórí burúkú. Ó gbólẹ̀kẹ́ yẹn làwọn tó rà lọ́wọ́ ẹ̀ lọ́dà padà. Tó bá wá ilẹ̀kẹ̀ àwọn òtòṣì wọnú òṣì, tó bá fẹ́ fi ẹ̀sọ̀ wọnú òṣì, bó bá dẹ̀ wọ́n ó fẹ́ speed wọnú òṣì, sáré wọnú òṣì, fẹ̀sọ̀ wọnú òṣì, ilẹ̀kẹ̀ fẹ̀sọ̀ wọnú òṣì, ilẹ̀kẹ̀ fìgárà wọnú òṣì, ilẹ̀kẹ̀ fòṣì ló gbà. Ọwọ́ ẹ̀ ló kún sí, òun ló ń pè nílẹ̀kẹ̀ ọ̀la. Rà kó fẹ̀sọ̀ àbí kó fi speed wọnú òṣì, òun nílẹ̀kẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni tí ó rà tí ò padà tòṣì. Bó lówó tó ti ń rí jẹ díẹ̀díẹ̀ bá padà, bọ́ bá ra làkẹ́ wo èrè tó ń pè lẹ́ẹ̀kẹ́ ọ̀la yẹn, wọ́n máa fẹ̀sọ̀ wọnú òṣì ni. Ilẹ̀kẹ̀ farabalẹ̀ wọnú òṣì, ilẹ̀kẹ̀ fi speed wọnú òṣì. Tó bá gbọ́ ilẹ̀kẹ̀ sáré wọnú òṣì, fòṣì ló gbà. Ìwọ ni ilẹ̀kẹ̀ wèrè tó ń pè ní ilẹ̀kẹ̀ ọ̀la. Ó gba $5,000 pounds lọ́wọ́ speaker kan lórí bíbá ìwọ àti tinú ẹ̀pọ̀n tinú oko ẹ̀skáàmù onítọ̀hún. Gbogbo lẹ̀kẹ̀ yẹn ló wà lẹ̀ tí ó sẹ́ni tó rà. Wọ́n ní kò sẹ́ni tó rà tí ò tọrọ jẹ. Olórí burúkú, bẹ́wẹ́ gidi bá wà lọ́wọ́ ẹ̀, ṣó yẹ kó ṣẹ́rú ayé ni at 60 something? Wọ́n ló pẹ́rẹ́ 60 something. Ọmọ ẹgbẹ́ àkọ́bí ọmọ ẹ̀ tó ń gbé ní Nàìjíríà, òun ló ṣoríire ju ọmọ tìyẹ tó gbèlú òyìnbó lọ. Ó yá, irú òṣìwò ló so tinú ẹpọ̀n mọ́lẹ̀ tí ò fi tẹ́gbẹ́? PS ló sọ yẹn, ó ní àkọ́bí ọmọ yín àtòun lẹ́gbẹ́, òun náà wà bí 40 years. Kí ló jẹ́ tí tinú ẹpọ̀n, tinú òṣì, tinú àjálù, àdánù, kí ló dé tóun náà gbérí tó dẹ̀ ń gbèlú òyìnbó, tó jẹ́ pé Èkó tó ti ń ṣá ẹpọ̀n ó ṣe bá wọ́ bá àwọn bá dé èyí tó sì ń tọ́jú èèyàn, tọ́jú èèyàn, gbogbo wọn kán náà ń ṣe bí èyí tá a gbé kèsì. Wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n máa ń hànà obìnrin gidi ni o. Ó ń láti jọmọ gidi, kò ń ṣe ètò ó ti yẹ iṣẹ́ alágbolé. Àkọ́bí ẹ̀ ó ti yẹ iṣẹ́ alágbolé ni, ojúlé sójúlé ni. Bẹ́ẹ̀ ni kárí ilé. Tó bá jẹ́ pé ayé ẹ̀ dá ni, kò yẹ kó jẹ́ pé àti Dublin lẹ́yìn dálé moṣú ọkọ̀ kẹta ọwọ́ PSO ṣàwáwò ẹ̀ tó tẹpá mọ́ṣẹ́. Ó tẹpá mọ́ṣẹ́ kí ìyá ẹ̀ má bẹ ṣẹ̀sín bíi ti Tòkunbọ̀. Ó tẹpá mọ́ṣẹ́ kí ìyá ẹ̀ má bàa jalè bíi ti Tòkunbọ̀. Abọ́dẹ jalè, abọ́dẹ fàìfẹ́, abọ́dẹ ṣọ̀fọ́ràn. Ó wá tí àwọn ọmọ ẹ̀sìn obìnrin oníkọ́ ló máa bá wọn sùn. Ìwọ yìí kan náà ni ìyẹn ṣáṣẹ́ mi, ọmọ ìkejì ẹ̀, ìkejì tinú ẹ̀pọ̀n. Ẹ lọ mí mọ́lẹ̀ nínú búùtù Lexus, ọmọ ẹ̀ náà ni. Àràbù ní gbogbo ohun tẹ́ ń ṣe fáwa yìí. Wàláì, mo lákọ̀ gidi gan. Ọlọ́run ò ní jẹ́ ń bá wọn dókò dọ̀tí oko ẹlẹ́lẹ́yà. Àràbù ní gbogbo shit tẹ́ ń ṣe, òun lẹ̀ ṣe evidence. Ẹ bá ní mo dú ọba, mo máa náwó sókè pé present, because mo like nǹkan tẹ́ pè mí. Ẹ bá ní mo lọ dó ọ̀gá ọlọ́pàá, bóyá mo mọ̀yàn débẹ̀ o, bóyá orí mi ló kọ. Ẹ bá ní mo dó governor, mo dó senator, máa ní yes, I will answer it honourably. Wọ́n wo àwọn ibi tó ń ṣàkọ bí ó dẹ̀ ń ṣàkọ. Ìwọ ìyá jalè, ọmọ ń ṣaṣẹ́ dọ̀tí tinú ẹpọ̀n tinú okó. Ìyẹn náà tún gbáyàn pẹ̀lú ilé ẹ̀kọ́ ọ̀la olórí burúkú tẹ̀ ń gbé káàkiri. Wọ́n fi olè ṣí ẹni ọ̀fun ọ̀run bọ́ta kó wá bumi á ló má máa ṣẹ̀sìn kiri ni. Bó ṣe ń yáwó ló ń jalè, ló ń ṣaṣẹ́kíṣẹ́. Bó ṣe gbó wá wo àwọn àǹtí tán ti pé 65. Àwọn àǹtí kan tún wà, àwọn mọ́mì, wọ́n ti wọ 70. Wá wo bọ́n ṣe dúró déédéé. Wọ́n ti fi àárọ̀ ọjọ́, ọ̀sán ọjọ́, wọ́n ti fi ṣiṣẹ́ láyé wọn kán bàbá ṣẹ̀sìn ṣẹlẹ́yà bí sì tiẹ̀ lọ́jọ́ alẹ́. Wọ́n tẹpá mọ́ṣẹ́ wọn lọ́wọ́ àárọ̀. Ó rí gbogbo bó ṣe ń bú mi, gbogbo ohun tí mo bá mọ̀ láti sọdowó ní kíákíá, mo yá tẹpá mọ́ kí má bàa dúró dọkùnrin kí n tó jẹun, kí má bàa dẹrú ayé, kí má bàa fi agbára lọ máa jalè scam. Mo yá kúkú ṣe gbogbo iṣẹ́ tí n bá mọ̀. Ṣé bẹ́ẹ̀ mi lẹ máa bú? Mo bọ́ ta ń jẹ́ ta ń sìn, mo wọṣọ tó 15 nígbà bá máa fi ṣe tán, mo ti pa bí £850 nírọ̀rùn.
Ọmọ méjì mo bí, mi ò kọjá àyè mi. Mi ì fẹ́ wọ nǹkan tágbára mi ò ká. Mi ò ṣẹ̀sín rí lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́. Mi ò fòbò ṣẹlẹ́yà nínú ẹgbẹ́. Bí n ṣe dẹ́gbẹ́ ilé ọdún 9, kò sẹ́ni tó wọnú bíbá rí, yálà ọkùnrin ní obìnrin ní ẹ́. Wọ́n máa sọ pé ìyá ayé àbíkẹ́ yín àwọn kaláṣọ wò. Ẹ gbàgbé àwọn olórí burúkú wèrè kí ní àwọn three wise men, àwọn three foolish men. Wọ́n jánu ni bóyá nǹkan tó wù wọ́n, wishful thinking. Ó ń ṣe mi Àbíkẹ́. Olú ẹ bá ti ń dán yẹn wò, ti ṣẹ̀sìn ara ẹ nìyẹn, ẹlẹ́yà ẹ ti dé nìyẹn. Bọ̀ ìwọ ojú òtí ẹ láti máa fàkọ́ bí ẹ. Ó wá sọ di lúdò àtẹrí ayò tó ń kó kúrò nù kòtò kan tó ń sọ sí mi. Ó sọ iṣẹ́ ìdí iṣẹ́ agboolé, ojúlé sójúlé, wọ́n ń ṣá into in, out to out. You know the shame. Ìwọ ló wá ń pe dámì ìyàwó ọba àná, ló ń pè láṣẹ́wó. Ó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kán ṣáṣẹ iṣẹ́ òun fẹ́ ṣá lára ẹ̀ tó fẹ́ tó kọ́tà nǹkan tó ti fi àkọ́bí ẹ̀ ṣá nínú ilé tẹ́ pé iṣẹ́ alágbolé ni wọ́n ti yàrá bọ́ sí yàrá ni, into in, out to out. Wọ́n lójú ò fucking tiẹ̀ mẹ́. Mo sọ pé tí má dákẹ́ fún ẹ, mo ò fẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ́yà ni. Mo máa pé 50 in another 3 months or 2 months. Èmi ò lè fẹ́ sí lórí level lórí burúkú tí wọ́n wà yìí. Kókó máa fi pé bóyá wàá máa sọ̀rọ̀, wàá máa jẹ lọ náà. Àwa kan wà bá bá dẹ́ndé ọ̀rọ̀ alùsí ọ̀rọ̀ burúkú wà lẹ̀ tí màá fi bá tiẹ̀ jẹ́ tó bá wù mí kí n dẹ́ lóhùn. Ṣé wọn pé òun tọ́ gan lẹ́nu jọ́ mẹ́ta, òun dárúkọ mi láti bí one year, gbogbo last month mi ò dá yẹ ẹ lóhùn. Àwọn tó mọ̀ mí mọ̀ pé Àbíkẹ́ ò ní dá lóhùn, and I ain't gonna answer you for real. Bọ́ eléyìí nítorí pé ó já olè, ó lè bọ́ táǹsì kó wá fún mi gbogbo làbárí ilé ayé mi wà láì máa wẹ̀ látọ̀kan kọ́sán ti mọ̀ pé olórí burúkú ni ẹ́. Wọ́n ti mọ̀ pé aláyé bàjẹ́, abatẹnijẹ́, òpùrọ́ túnrọ́ tàbí bí olè ọ̀fọ́ràn aníní alọ́kọ́ ló ń kígbe alọ́nilọ́wọ́ gbà. Esther Bọ́dẹ ni olè, olórí burúkú, aláyé bàjẹ́, ọ̀gàdé mà bá ṣe tán ló máa máa ṣorí bíi ti gòrílà, ló máa máa bẹ́ná sórí sìgá, bẹ́ná sórí igbó, wàá tún spike ẹ̀. Ojú lásán ò ṣe wèrè lóòótọ́, wèrè ẹ̀ láti há ìgan kó tó lè gbá àwọn èèyàn tó yẹn. Ìjọ wo ló sì lọ gbá wọn ní Turkey? Ṣé wọn nìkan ni speaker ń bí olè? Ó wá rí pé gbogbo àwọn tó kọjá lọ́dọ̀ ẹ̀ náà bí kẹ́ máa gbáyàn bí olè. Gbogbo àwọn speaker ẹ̀ tán lọ, àwọn bí olè, kẹ́ ṣe nǹkan bí olè. Àwọn díẹ̀díẹ̀ nu wọn ni wọ́n ní integrity. Ṣó mọ̀ pé ṣe tó bá ẹṣin wájú wọn lòun ní tẹ̀yìn wò sáré. Ó ò lè gbọ́ rí pọ́ ọmọ abẹ́ mi kankan wọ́n ń gbáyàn nu bíbá èyí tó bá ṣe máa bá tiẹ̀ jẹ́, máa expose ẹ̀ fún ara mi. Ọmọ tó bá wà nù team mi, tí n bá gbọ́ pé ló ń ṣe illegal business, máa bá yé ẹ̀jẹ̀, máa fi ṣẹ̀sìn. Because ẹ wo èmi olórí yín, ẹ wo èmi ara wájú. Ọdún kẹsànán tí mo lò rè, record mi ò wà dé láyé ẹ̀ṣọ́, kò sí nǹkan náà. Mo ṣùwẹ̀, mo ṣá kànkàn, mo clean, mo jáde tán. Ẹ ọmọ bá ní àtọ̀rọ̀, mo lè gbé fóònù mi lẹ́nu jẹ́ ń wára àwọn bàbá mi tó wà available. Òkè eléyìí, ẹ wá, ẹ sáré fún mi ní 10 million bẹ́ẹ̀ yẹn, 5 million. Mi ń béèrè owó kékeré bí mo mọ̀ pé ẹnu mi fẹ̀ bọ̀ pé èmi Àbíkẹ́ máa lọ gbọ́ mi pé ẹ àáfẹ́ bá yín ra kinní kan, ẹ sanwó, a máa gbé fún yín. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Nǹkan tí àwọn gbogbo wọn tó rí yìí tán ṣe wà proud of me, ó lè gidi ni wọ́. O ti plan àti jẹ́ta ló ti ń fún wa ní hint díẹ̀díẹ̀ bó ṣe máa mú fún PSO tó bá jáde. Meanwhile, you're pushing him to the wall. Nìyẹn náà fi ṣe ṣòfò ẹ lẹ́ni. Jẹ́ ká tún gbọ́, ìwọ náà gbọ́ yóò lè tó jà. Ọlọ́run nìkan ló mọrú ibi tẹ́ lọ ra ilẹ̀ yẹn sí. Abúlé lágbóńdókò ibo gangan lẹ tí ń talẹ̀ ₦150,000, tẹ́sábọ̀dù wa ń gba 30 million. That is to say, ìwọ gangan ni ó lè direct tó gbá àwọn èèyàn, because you knew quite well pé bọ̀bọ̀ yìí is not even making the money tó ń tax ẹ̀. Ó wá sọ di threat, ó sọ di blackmail. Ṣé wọ́n rántí ìgbà tó wọ́kọ́ wá bá lórúkọ jẹ́ pé ó pa ìyàwó ẹ̀, wọ́n ló pa ìyàwó ẹ̀? Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Bọ̀bọ̀ yẹn ò lè fèsì ẹ̀. Ẹ máa call in o, ẹ máa bá mi type nọ́mbà tẹ máa fi call in. 074 yẹn nìkan ní kẹ́ pé o máa type nọ́mbà tẹ máa fi call in. O ti ń já olè yẹn bọ̀, no be today. Ìwọ dẹ̀ lọ́rọ̀ máa ń dùn lẹ́nu ẹ. Ìwọ ló ń bú gbogbo yẹn, wọ́n ló ń rọ́bà tó jalè tó talẹ̀ aṣọ olórí burúkú olòṣì òfàṣà ìṣọmọ onílẹ̀ gbá wọn nílùú òyìnbó. Ó wá máa threaten wọn, wà máa ní pé tó ń bá sọ̀rọ̀, you will block them. Wàá gbé lọ sórí 30 million blog ibi tó ń sin ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Olórí burúkú ọlọ́wọ́ dùrù jẹ́mi tó bí ẹ, olóṣì akágọ́nù tó ń sun bí ẹran, àti ìyá ẹ̀ tó kú sí hospice tí ò rọ̀ ọmọ wò tó fi ṣánkú jáde láyé. Ó lè ní ẹ, kò ní yẹ, kò ní. Èmi wọn pé mi náà wà òkè bẹ́ẹ̀. Àwọn tó ní mí náà mọ̀ pé mi náà tó bá gbé wá tí n bá dákẹ́ fún ẹ, ó kàn wù mí ni, not because of any fucking body tàbí ṣe sọ fún ẹ̀yin.
Bọ́tà ló fẹ́ bẹ́ẹ̀ wà ní orí burúkú yìí. Nǹkan méjì ló lè ṣe survive láyé ẹ: kó jalè. Tó o bá jalè, kó blackmail, kó ṣe bàjẹ́ láti fi rówó. Nǹkan méjì, o ò lè tajà kó fi ṣoríire. Nǹkan méjì ló lè ṣe láṣẹ jèrè láyé ẹ is kó jalè. Tó o bá jalè, tó kún bọ̀, kí ló fẹ́ fi kún?